Oṣù tí wọ́n ní gbajúgbajà olórin fújì ní tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú fújì lásìkò yìí, ìyẹn Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Marshal, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate, tó jẹ́ máyégún fún gbogbo ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ olórí ọmọọba Akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ owó oṣù tí wọ́n ló ń san fún àwọn àgbà onífújì ó mà ti ń dá awuyewuye sílẹ̀ láàrin àwọn àgbà onífújì. Bẹ́ẹ̀ ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn àgbà onífújì wọ́n ti ń jà sí ọ̀rọ̀ ọ̀hún láàrin ara wọn lórí bí wọ́n ṣe ń fi ẹ̀sùn kan ara wọn pé àwọn kò mọ̀ sí owó náà àti pé ojúṣàájú náà fi ń gbowó náà, nítorí pé bówó ọ̀hún ṣe ń dé ọ̀dọ̀ àwọn kan ìní kò dé ọ̀dọ̀ àwọn míì. Ẹ rántí wípé lágboolé fújì àti láàrin àwọn olólùfẹ́ àwọn olórin, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n máa ń sọ nípa Wàsíù Àyìndé, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn tó súnmọ́ ọkùnrin náà wọ́n jẹ́ kó di mọ̀ pé kò rí gẹ́gẹ́ báwọn èèyàn ṣe máa ń sọ nípa ẹ̀, àti pé ẹni tó lawọ́ tó sì máa ń ṣe dáadáa ni, ṣùgbọ́n ó jẹ́ ẹni tí kì í sọ̀rọ̀ tàbí kì í pariwo nǹkan tó ṣe. Láìpẹ́ yìí, ní nǹkan bí oṣù díẹ̀ ní oṣù kẹjọ ọdún tá a wà yìí, ẹni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣàbẹ̀wò sí ọ̀kan pàtàkì lára àwọn àgbà onífújì tó jẹ́ pé ilé ẹ̀ ni wọ́n tún ti máa ń ṣe ìpàdé àwọn àgbà onífújì, tó sì tún jẹ́ àna fún olùdásílẹ̀ orin fújì olóògbé Síkírù Àyìndé Balógun Àgbájélọlá, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Barrister, ìyún Alhaji Love Idris Love Azeez, tí ó jẹ́ wípé àbúrò ẹ̀ ní olóògbé Barrister ló fẹ́ ni ó máa tú àṣírí fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wípé Wàsíù Àyìndé òun ṣe ẹni bí o kò sì ń ṣe ẹni tó rí àwọn àgbà aṣíwájú ẹ̀ fín. Ó láwọn táwọn jẹ́ ọ̀gá àti aṣíwájú fún un, ó ń bọ̀wọ̀ fáwọn. Love Azeez wá jẹ́ kó di mọ̀ pé wàá ń bá rí ẹni pé Wàsíù Àyìndé ó ń fáwọn lówó oṣù tóun sì ń gbà nínú ẹ̀. Ó ní bó tiẹ̀ jẹ́ pé lè má jẹ́ oṣooṣù ní owó náà ń dé, ṣùgbọ́n tó ní ó ṣàrántí àwọn àgbà onífújì tó sì ń fún àwọn ní owó ní oṣooṣù bó bá ṣe fẹ́ sí ní ọkàn. Látìgbà tí Love Azeez ti sọ̀rọ̀ yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún àwọn àgbà olórin fújì míì, pàápàá ẹni tí ó jẹ́ wípé òun náà jẹ́ àgbà onífújì tó sì kó pátápátá nínú ẹgbẹ́ ìdásílẹ̀ ẹgbẹ́ onífújì fúnma, ìyẹn Alhaji Yahaya Daniya, ọmọ bíbí ìpínlẹ̀ Kogi. Níṣẹ́ ni bàbá náà ní owó náà ò dé ọ̀dọ̀ òun o, òun ò mọ̀ sí, bẹ́ẹ̀ lòun jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn àgbà tóun sì ń kópa nínú ìpàdé. Bákan náà, ó ní gbajúgbajà àgbà olórin fújì ní Alhaji Isiaka Àkànjí Ọládélé tọ́pọ̀ èèyàn mọ̀ sí Easy Kabaka tàbí Easy Wonder, ìlú náà sọ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́sẹ̀ tó kọjá yìí wípé òun náà gba owó náà o, àti pé òun jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn àgbà onífújì nínú àwọn tó sì dàgbà jù lòun wà, ṣùgbọ́n òun ò gbarú owó bẹ́ẹ̀ rí, òun ò sì mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ lóṣù tó kọjá, ọ̀kan pàtàkì lára àwọn àgbà olórin fújì Alhaji Ramoni Àkànní Tọ̀yọ́bọ̀ ó jẹ́ kó di mọ̀ pé òun gba owó oṣù, owó tí Wàsíù Àyìndé ń fún àwọn àgbà onífújì lóṣooṣù ó ń dí ọwọ́ òun. Ní báyìí, ọ̀rọ̀ owó tí Wàsíù Àyìndé ń gbé sílẹ̀ fáwọn àgbà onífújì tó ló ń fún wọn lóṣooṣù ó ti di wàhálà, ó ti pín àwọn àgbà onífújì sí méjì, tó sì jẹ́ pé báwọn kan ṣe ń sọ pé àwọn ò gbà làwọn kan sọ pé àwọn ò gbà, táwọn kan sì ń fẹ̀sùn kan ara wọn pé ojúṣàájú náà ń fọ̀rọ̀ náà ṣe nítorí pé wọn ò jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn, wọ́n sì ń gbé nǹkan gbẹ̀yìn àwọn.